Níbo la tún já sí báyìí o? Nílẹ̀ Yorùbá, ó ti wá lẹ́tìkẹ́. A tún ti bá débi wípé ẹlẹ́hàá náà ń jáde fún election, ẹlẹ́hàá náà ń gbégbá ìbò nílẹ̀ Ọ̀ṣun. Ó yà yín lẹ́nu, ẹ káàbọ̀ nílé lóko lọ́nà lẹ́yìn odi pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò tún ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wá nínú gbé sọnù bí èṣù bí ọmọ. Ọmọ Yorùbá, a mà ti wá gbàgọ̀jẹ̀ nílẹ̀ Yorùbá o. A ti bá débi wípé ẹlẹ́hàá ń jáde fún election pẹ̀lú ẹ̀kú lójú, pẹ̀lú ẹ̀há. Ẹ dákun, ta la fẹ́ mọ̀ tó wà nù ẹ̀kú, ta la fẹ́ mọ̀ tó wà nù ẹ̀há báyìí? Nígbà tẹ́lẹ̀há náà ti ń jáde fún election, àti wá bá a débẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń jáde tó gbégbá ìbò ní ọ̀tẹ̀ yìí? Àkọ́kọ́, ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ jọ̀ọ́, èwo nínú yín ló ń ti ẹlẹ́hàá wá sí ìbò? Kó ṣe pé wá dìbò, àwọn gangan gangan wọ́n gbégbá ìbò. Ẹlẹ́hàá jáde fún House of Reps. Mo mọ̀ pé ẹ ti máa rí, ẹ ti máa gbọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yẹn máa wò pé àláéláé kò lè rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́hàá òkèjì mi ni o, Yisura, ìyáàfin Adéọlá, wọ́n jáde fún House of Reps ní Ọ̀ṣun. Wọ́n lọ́ṣun là ń lọ pálapàla nílẹ̀ Yorùbá. Àti bá ẹlẹ́hàá jáde fún election, kí wá ló kù? Kí ló kù mọ́ tí ò lè ṣẹlẹ̀? Mo gbọ́ pọ́n nígbà tí òpin ayé bá ń dé, oríṣiríṣi lábàárí. Ṣé ká sọ pé gbà tí Nàìjíríà bá dojúrú, oríṣiríṣi la ti wá ń rí báyìí? Ìyá ní kọ́kọ́ o. Bẹ́ẹ̀ ni, ìyẹn tún ní kọ́kọ́. Bóyá lẹ mọ̀, bẹ́ẹ̀ tún ni àwọn arákùnrin kan náà, àwọn náà ń jáde fún senator, ìyẹn Mr. Bódéjọ, Bello Bódéjọ. Tẹ́ ẹ bá mọ orúkọ náà dáadáa, ó ti jáde yìí nígbà tí bàbá Tinubu, ó bá bàbá Tinubu campaign ìyẹn tó wà fún security outfit. Eléyìí went to extent pé òun lọ dá mi tiẹ̀ sílẹ̀ débi pé ó tún kaṣọ sí wọn lọ́rùn. Ìyẹn Bello Bódéjọ tó jáde fún senator yìí ni ó. Ah, àlọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tí Bódéjọ, ìyẹn ló tẹ̀ tí wá pani lẹ́rìn-ín. Òun ni president fáwọn MACBAN, ìyẹn Bódéjọ tó jáde fún senate. Wọ́n jáde fún senatorial. Ẹjọ́ àwọn náà fẹ́ lọ máa jọ, wọ́n fẹ́ jókòó, wọ́n jọ fẹ́ máa pàṣẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n jọ fẹ́ jókòó, wọ́n fẹ́ di senator nìyẹn o. Tẹ́ ẹ bá gbàgbé iṣẹ́ mọ̀ pé ààrẹ Trump ó ti declare àwọn Miyetti Allah wípé yes, àwọn la gbé súnmọ́ mi. Ìyẹn nìkan kọ́, ṣé ẹ mọ̀ pé ó ti ban wọn kọ́ máa wọ orílẹ̀-èdè Amẹ́ríkà, tó dẹ̀ jẹ́ pé àwọn Miyetti Allah yìí tẹ́lẹ̀, iṣẹ́ ibi oríṣiríṣi ló ń ṣe. Táwọn ilé bá tún pààyàn, wọ́n á tún dúró tì, wọ́n á tún jẹ́ kó yé yín pé kí ẹ gbé àwọn lẹ́ni length, kò sí nǹkan tẹ́ ẹ lè fi àwọn ṣe. Bello Bódéjọ iná ló jáde o, olórí gbogbo wọn gbà náà ló jáde tó lóun náà fẹ́ jẹ senator. Torí níbi tá a bá bá dé yìí, ṣe ló wá dàbí wípé a ti wá fọ́gbà yángá, ti da gbogbo ẹ̀rú pátápátá. Ẹlẹ́ẹ̀kejì tó tún bẹ́ẹ̀, ẹ̀yin ènìyàn wa, ẹ dákun, ṣe é mọ̀ pé awuyewuye tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pé àwọn ará Ìlọrin wọ́n rí Aláàfin fín? Mo ti mú wá sórí fídíò rí, wọ́n rí Aláàfin fín ìgbà tí Aláàfin lọ kí ọba Jẹ́bà. Ṣé ẹ mọ̀ pé ọba Jẹ́bà tálàfin lọ kí, ó make record kan nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ lábẹ́ àwọn Fúlàní? Ọba Jẹ́bà yìí nìkan ni ọba tó jẹ́ wípé kò tẹríba fáwọn Fúlàní láéláé. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo history rẹ̀ lọ, torí ọba yìí nìkan lọ́ba tó jẹ́ pé kò gbowó oṣù lọ́wọ́ governor kankan rárá rárá, tó dẹ̀ ń survive, tó ní láéláé òun ò lè tẹríba fún àwọn Fúlàní.
Torí Yorùbá lòun, òun ò lè wà lábẹ́ Fúlàní. Torí a fẹ́ lè sọ pé ìtàn yìí gan ló fẹ́ dàbí pé ọba Abímbọ́lá Ọ̀wádé, ọba Aláàfin, ìtàn yìí la fẹ́ lè sọ pé wọ́n gbọ́. Ìyẹn ló mú kí kábíyèsí gbéra o wípé áá, àwọn ní láti lọ wo ọba náà tó dẹ̀ sì wà lórí ipò títí dìsín, ìyẹn ọba Jẹ́bà tó sì wà lórí ipò tí ò fi ipò lẹ̀ pẹ̀lú bí ó ṣe gbowó oṣù, kódà pẹ̀lú bí àwọn Fúlàní ṣe ń gbapò wípé dandan dandan láà ó gbọ́dọ̀ tẹríba fún àwọn. Síbẹ̀ kò fi wèrè pé Ọlọ́run ó dúró pé àníṣe òun ò ní gbà, òun ò lè tẹríba fún yín o. Tó bá jẹ́ pé owó oṣù lẹ fẹ́ mú dání, ẹ mú dání, ṣùgbọ́n láéláé ọmọ Yorùbá lòun, òun ò ní gbà, òun ò lè tẹríba fún àwọn Fúlàní. Nínú ìwé ìtàn ọba Jẹ́bà, láti bí 23 years, 20 years plus, which is 23 years tí ọba Jẹ́bà ti wà, ṣe mọ̀ pé kò gbowó oṣù lọ́wọ́ gómìnà kankan rárá nílẹ̀ Yorùbá? Ládùúgbò àwọn gómìnà tó ti ń wá, èyí tó wọ́n ní 4 years, èyí tó wọ́n ní 8 years, wọn ò fún ọba Jẹ́bà ní salary látàrí pé ó kọ̀, kò tẹríba fún àwọn Fúlàní. Kí lẹ̀ṣẹ̀ ẹ máa wò pé kí lẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ náà nìyẹn, ẹ̀ṣẹ̀ ni mo sọ ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni pé látàrí pé ó kọ̀ láti wà lábẹ́ àwọn Fúlàní, ó kọ̀ láti tẹríba fún àwọn Fúlàní. Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ máa wo ìwé ìtàn, bàbá ti lé ní 100 years báyìí, débi wípé wọ́n ti pẹ́ lórí oyè. Tẹ́ ẹ bá wò ẹ wò, bàbá ti pẹ́ lórí oyè. Gẹ́gẹ́ bí ìwé ìtàn, mi ò rò pé ìgbà tí bàbá ti wà lórí oyè, mi ò pé ọba wa Aláàfin, mi rò pé wọ́n ti lálàá láti fẹ́ wà láyé. Èyí ni Aláàfin wò tó fi gbéra lọ bá Jẹ́bà o. Ẹ wá mọ pábánbá rí bẹ̀ pẹ̀lú bí àwọn Fúlàní ṣe fúngun mọ́ ọba Jẹ́bà tó wípé dandan dandan, ó dìgbà tí àwọn Fúlàní bá dé sí ibẹ̀, ó dìgbà tí ó bá tó wà lábẹ́ àsíá Fúlàní káwọn tó fi sílẹ̀. Cs bàbá yóò gbà ó. Ṣe rí confidence yẹn lásán gan, irú ọba wo ló lè ṣe lẹ́yìn? Kó sí the only ọba tó ń ṣe títí di wákàtí olónìí, tó lè yẹ pé a gbà pé àwọn Fúlàní, àwọn wèrè Ìlọrin, a gbà pé ìlàjì ní wọn, wọ́n ti sọ̀kọ́ ìlàjì kẹ̀ àbí gbogbo wọn ti sọ̀kọ́ fún Fúlàní. Kódà ìṣe wọn gan, ìṣe Fúlàní nílọrin. Ṣùgbọ́n Jẹ́bà nìkan ló dá yọrí sọ́tọ̀ pé Yorùbá lòun o, ohun tí tó fẹ́ fi òun pa ní kó yá ṣe. Ṣùgbọ́n tó ṣe láàrin ni pé àwọn Ìlọrin náà ni wọ́n tó wọ́n kọ́kọ́ gbẹ́nu òkè lù tìsàlẹ̀ tí wọ́n rí bàbá fín. Bóyá ká sọ pé bàbá náà ti ṣe kíni, wọ́n ti fààyè gba gbogbo nǹkan báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo ẹ̀yin mẹ́rin bàbá mi, bá wa wo comment section yìí, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́ ẹjọ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Oòduà Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Láfikún pé ó dàbọ̀.